Tó bá ti sọ pé pálí ẹ̀ rèé, green ni, Nàìjíríà ni ẹ́, ojú tó bá fi wẹ̀ báyìí, wọ́n ti gbé ẹ̀gbin sí ẹ lára. Èdí tó fi rí bẹ́ẹ̀, mò ń bọ̀ wá ṣàlàyé. Ẹ jẹ́ n sáré mú yín débi tí a ti máa wo àwọn fídíò ní fẹ́rẹ́ńjógí.
Africa belongs to South African.
Ní fẹ́rẹ́.
I hate for
Mo ń bọ̀, sùúrù ọkùnrin yìí tẹ́ ẹ ṣiṣẹ́ sùúrù náà. Ẹ jẹ́ n fún yín ní fídíò yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, eré la pè é, ṣùgbọ́n ó ti ń di òótọ́ lójoojúmọ́, ló dẹ̀ tún ń búrẹ́kẹ́ sí i. Nílùú Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí, every protest, everyone ó ń lọ lọ́wọ́ lórí pé kí àwọn ọmọ Ìgbò kí wọ́n fi ìlú wọn lẹ̀, kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n fi ìlú wọn lẹ̀. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ nílùú South Africa ń bí lọ́wọ́lọ́wọ́, Nàìjíríà ní àkọ́kọ́ tí wọ́n ń pariwo ń sìn pé kó padà sílé. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń pa Nàìjíríà yẹn lábẹ́lẹ̀. Mo yẹn ń bá yín sọ̀rọ̀, wọ́n ń pa Nàìjíríà. Tọ́ bá ti rí pé Nàìjíríà lélẹ́yìí, tọ́ ti pé Nàìjíríà ni. Now, máa fún yín láwọn fídíò méjì kan tí ẹ máa wò. Ẹ jẹ́ n kọ́kọ́ wo eléyìí, ṣóun ni? Ok, mo ń bọ̀.
Nigeria is not one. Nigeria
Mo ń bọ̀, òun lélẹ́yìí máa jẹ́ òun dà.
Africa belongs to South African.
Sorry. Mo ń bọ̀, ó tí ẹ ṣe sùúrù bọ̀bọ̀ lódì. Yeah, ok, ẹ já wo eléyìí. Ghana rèé.
Ɔman no ho dɔ, yɛn kidnap a, yɛbɛ kidnap wo ba.
Ghana is for Ghanaians. Ghana is for Ghanaians. We will not see to Ghana for us. Nigerians are destroying Ghana. Nigerians are destroying Ghana. We say what? Nigerians are destroying Ghana.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa o, ẹ farabalẹ̀ dáadáa o, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa Nàìjíríà o. Ẹ farabalẹ̀ dáadáa o, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa Nàìjíríà.
Nigerians are destroying Ghana. Ghana is for Ghanaians. It doesn't belong to anybody. Ghana is for Ghanaians. Ghanaians, we must stand up for our rights.
Yɛabrɛ ɛne ɛyi asawo ɛti yɛyɛ ne sɛ yɛbɔ peaceful walk, peaceful, ɛyɛ bɔkɔɔ. Yɛahwɛ ama yɛhu sɛ yɛn mpanyinfoɔ no panyin bi ama abɔnten ɛbɛbɔ ɔwa, panyin bi ama abɔnten because ade no ɛnhia wɔ ɛnfa wɔn ho yɛn ne yɛde ayɛ adan ti na this week nipa 13 adan wɔkɔ wɔ wɔtwitwa wɔn nam wɔkidnap wɔ adan wosɛ mu adeɛ wobu adeɛ wobu hwee.
Nigerians must go because you can't be in someone's country and be doing anyhow. Nigerians must go.
Ayɛ yɛn ho ɛna ɛka yɛ anyɛ adwuma bi na yɛ ni yɛ ɛtia na mmom ɔman no ho dɔ.
If you are not willing to come out and defend your country, very soon when you are traveling, they will tell you that you are a scammer.
Us Nigerians, now they are being known as the worldwide scammers in the world. So please, if you are a youth, make sure that you stand against this thing that is going on, because we don't want the nations to start tagging us that Ghanaians are scammers, Ghanaians are kidnappers. Please, that is not what we want. So the youth, I'm telling you guys to come out. We are not here to fight, but we are here to tell them that we don't want any Igbo kingdom in Ghana here. Thank you.
See, another thing, okay?
Very soon,
Another thing. Where is our religious leaders? When it has to do with politics, In fact, I won't even just say politics.
you will see them.
When it has to do with partisan politics, because politics, even what we are doing here is politics. When it has to do with partisan politics, that is when our religious leaders will rise up. Where are they? One of the chiefs threatened us with their gods, that their Igbo gods, whatever will come for us. I don't know if anyone saw that video. That their Igbo gods will come for us just because we said we don't want an Igbo kingdom in Ghana. One of their chiefs threatened us. Where are our religious leaders? Why are they not talking? Where are our religious leaders? Why are they not talking?
Nigeria must go.
Really? And you go to church and go and sit that day. And you go and sit.
You know that guy.
I said the time is sir.
Nigeria must go. Whether they like it or not. Nigerians, you must go. You go. You will go because this is just the beginning. You guys will go. We know what to do. I won't say it here on live, but you Nigerians will go. Because you keep killing us, kidnapping us, doing all sorts of olosho, nonsense people.
Where are our religious leaders? Why are they not talking?
Nigeria must go.
Really? And you go to church and go and sit that day. And you go and sit.
You know that guy.
I said the time is sir. Where are our religious leaders?
Ẹ má tí kúrò kẹ́ lè rí nǹkan kan.
Why are they not talking?
Nigeria must go.
Really?
Ń bọ̀ o.
And you go to church and go and sit that day. And you go and sit.
You know that guy.
I said the time is sir.
Nigeria must go. Whether they like it or not. Nigerians, you must go.
Ẹ jọ̀ọ́, ó ń load lọ́wọ́.
You go. You will go because this is just the beginning. You guys will go. We know what to do. I won't say it here on live, but you Nigerians will go. Because this is just the beginning. You guys will go. We know what to do. I won't say it here on live, but you Nigerians will go. Because you keep killing us, kidnapping us, doing all sorts of olosho, nonsense people.
Ok, ẹ já fún eléyìí.
Africa belongs to South Africa. Africa belongs to South African. I hate foreigner. I hate Krikamba. Africa belongs to South African. I hate foreigner. I hate Krikamba. I hate Kwara Kwara. I hate Zai Zai. I don't like foreigner. Foreigner must go to their country. I hate foreigners. I am xenophobic. I hate, again, I hate times and times. I don't know how many times. I hate foreigners. I am xenophobic. I don't like foreigner.
Because foreigners, I don't have a child because of foreigner. Ramaphosa, take these foreigners to their country right now.
I want to ask the president of this country, can we immediately stop to give illegal foreigners any medical help? They should be banned from all our hospitals. They must go to their countries. Illegal foreigners must be banned from all our hospitals starting from today.
Now,
We are here, but they chase us. They said they don't want foreigners to get help here. Even last of last week I was here. Last week I was here. We get chased. But this thing that is happening, it's not fair. It's not fair at all. Even other countries, there are foreigners, they get help from the
Go back and fix your own country. Go and face your own government. South African public hospitals and clinics are for South Africans and nobody else.
We also have our own problems. We need to fix it in South Africa.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Now, àwọn wo gan-an ló wá ń ba Nàìjíríà lórúkọ jẹ́? Àwọn wo gan-an ni wọ́n ń jẹ́ kán hate Nàìjíríà ní gbogbo ibi ní àgbáyé? Àwọn wo ni? Ẹ̀yà wo ni nínú Nàìjíríà? Àwọn ẹ̀yà kan nínú Nàìjíríà ló jẹ́ kí wọ́n hate Nàìjíríà káàkiri àgbáyé. Ṣé rí, mo máa sọ ọ̀rọ̀ kan lónìí, mi ò ní ṣẹnupo lórí ẹ̀, torí mo mọ̀ pé ohun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ìtàn á sọ nípa ẹ̀ lọ́la. Torí eléyìí, ó bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó affect èmi gan, tí mo dẹ̀ ní àwọn nǹkan tí màá fi hàn lójú bí láti fi hàn yín pé eléyìí gan ó tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ń gbomijé lójú mi, ó affect mi nílùú yìí. Àwọn ẹ̀yà kan ló ba Nàìjíríà lórúkọ jẹ́ ní gbogbo ibi, ní gbogbo ibi lágbàáyé. Ẹ̀yà ẹyọ kan nínú Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣe iṣẹ́ ibi. Àwọn yìí ni wọ́n ń ta àmàlà, àmàlà la máa ń pè ń bí, torí a gbọ́dọ̀ dárúkọ kíní funfun tó máa ń fẹ́ símú yẹn. Àwọn ẹ̀yà yìí ló ta jù lágbàáyé. Kódà ní Nàìjíríà ń bẹ̀ yẹn, àwọn ẹ̀yà yìí ló ń ba yí àwọn ọmọ Yorùbá jẹ́ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń tà fún wọn. Àwọn ẹ̀yà yìí ló ń kó wọlé. Ká tiẹ̀ gbà pé Yorùbá náà wà táwọn náà ń tà á, ṣùgbọ́n ẹ̀yà yìí gangan gangan ló dúró bíi pé ẹ máa, èmi ni dealer, èmi ni dealer. Àwọn ẹ̀yà yìí ló dúró bẹ́ẹ̀. Àwọn ẹ̀yà yìí náà ló wọ ìlú yìí. Àwọn ẹ̀yà yìí ló wọ ìlú yìí tí wọ́n ń gbé àwọn ọmọ wọn, tí wọ́n ń gbé wọn lọ ń ṣaṣẹ́wó ní Brazil. Àwọn ẹ̀yà yìí kan náà, kódà mo mọlé aṣẹ́wó wọn bíi méjì tó jẹ́ pé ẹ̀gbẹ́ títì ló wà, tó jẹ́ pé mi ì lè ṣaláì má gbabẹ̀ kọjá tí n bá ń lọ ibiṣẹ́. Àwọn ẹ̀yà yìí náà ni wọ́n ní, wọ́n tún ní ẹgbẹ́ òkùnkùn tí wọ́n máa ń ṣe Nàìjíríà, wọ́n tún ní ń bí ẹ̀yà yẹn náà ni, àwọn ẹ̀yà yẹn ni. Àwọn ẹ̀yà yìí kan náà ni wọ́n ń fi ọmọ wọn ṣaṣẹ́wó. Àwọn ẹ̀yà yìí kan náà ló la ojú àwọn ọmọ wọn pé owó leléyìí, ẹ gbà. Ẹ rí i pé nínú wọn, ó pariwo síta pé kódà nílùú yìí pé àwọn go tiẹ̀ lóbìnrin mọ́, pé obìnrin wọn ti fẹ́ foreigner tán. Àwọn ẹ̀yà yìí kan náà ló ń gbé owó kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ tó fi ń la ojú ọmọ wọn nílùú yìí. Tó bá mú wọn pé wọ́n ṣe bá àwọn ẹ̀yà ilẹ̀ máa bá ń bẹ̀. Tó bá mú wọn pé wọ́n tàmàlà kíní funfun tó ń fẹ́ símú yẹn, àwọn ẹ̀yà yìí náà ló máa mú, àwọn ẹ̀yà yìí ló wà ń bẹ̀. Tó bá máa mú Yorùbá, Yorùbá yẹn ń ṣiṣẹ́ fún ni. Tó bá máa sọ pé wọ́n rí Yorùbá, Yorùbá yẹn ṣe kí ni o, ó ń ṣiṣẹ́ fún ni. Tí n bá wá sọ kinní kan fún yín, á dà ìgbà tán pé mo kọ̀ mọ́mọ́ fi ń sọ ọ́. Kódà látijọ́ tí mo ti dé ìlú yìí o, mi ì tí ì rí kan sọ pé Yorùbá leléyìí o, ó gbá àmàlà kinní funfun tó ń fẹ́ símú yẹn pé Yorùbá leléyìí o, ó gbé àmàlà. Kì í ṣe pé bá mo fi mi ṣe pé bá mi ò ń búra tí n bá sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, Mi ò tí ì rí i pé lẹ́yìn bá mo wo news sọ pé ọmọ Yorùbá, wọ́n dẹ̀ dárúkọ ẹ̀ pé ó gbé àmàlà nílùú yìí, àbí mo kàn gbọ́ pé ó ń traffic àwọn ọmọ, ó ń kó àwọn ọmọ lọ síbì kan lọ ṣaṣẹ́wó. Mi ò rí. Ẹ̀yà yìí kan náà, ẹ̀yà ẹyọ kan yìí, àwọn ló ń commit gbogbo kinní wọ̀nyí níbí báyìí. Eléyìí mi ò fẹ́ lè ṣeré o. Kódà mi ì ṣe pé bóyá mo ṣẹ́nu po irọ́. Àwọn ẹ̀yà yìí ló ń ba Nàìjíríà lórúkọ jẹ́ ní gbogbo ibi tó bá wà. Gbogbo ibi tó bá dẹ̀ wà ni wọ́n ti fẹ́ kán rí wọn, kí wọ́n dá wọn mọ̀. Imú shoe wọn, imú shoe wọn máa ń gùn báyìí ni. Shoe wọn, imú ẹ̀ máa gùn báyìí síwájú ni. Imú ẹ̀ máa gùn báyìí síwájú. Shoe wọn ó máa máa dán lórí ni. Sòló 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 sòló. Ẹ fi pé bóyá bíi accountant kan, bíi MD company kan ni wọ́n. Irọ́ o, àmàlà ni wọ́n ń ta o. Bẹ̀tẹ̀ bá rí wọn báyìí, wọ́n á yọkù bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m̀bẹ̀. Àwọn ọmọ tó dáa tó dáa tó dáa nílùú yìí, àwọn ló ń kó. Nígbà táwọn South Africa bá bẹ̀rẹ̀, táwọn náà bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń wò pé kí ló ń ṣẹlẹ̀ nílùú wọn, náà bẹ̀rẹ̀ sí ń dictate, tó bẹ̀rẹ̀ sí ń wò pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, àwọn Nàìjíríà yìí ní, àwọn Nàìjíríà nígbà, àwọn Nàìjíríà làwo, àwọn Nàìjíríà nígbà, àwọn Nàìjíríà làwo, àwọn Nàìjíríà lélẹ́yìí. Àwọn ẹ̀yin ọba wa, ẹ máa listen sí nǹkan tí mo ń sọ yìí o. Ẹ̀yin olóṣèlú wa, ẹ listen sí nǹkan tí mo ń sọ yìí o. Eléyìí ò ṣe ṣeré ṣeré o. Àwọn ẹ̀yà yìí kan náà, àwọn ló ba ìlú yìí jẹ́. Tó ń bá sọ pé bí lẹ́ni eléni bá tún ṣiṣẹ́ bọ́n tún ṣiṣẹ́ bá ti ṣe ń kọjá ń sìn ni wọ́n tún kóra wọn, bọ́n tún ṣe bọ́n ṣe sọ pé wọ́n pààyàn ń bí yìí sìn tí xenophobic ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ẹ̀yà yìí kan náà tún sì kóra wọn jọ tí wọ́n ń mu ọtí ní kọ́nà àbìkan tó ń pariwo bí àtọ́ pé ọjọ́ ta ni wọ́n wà, bí àtọ́ pé kò sẹ́ni tì tó ṣẹlẹ̀. Next month on the 1st August ni wọ́n ní wọ́n bọ̀ ní side province tá wà tèmi wà ń bí, tí wọ́n ń bọ̀ ń bí. Ṣé wọ́n ti ń ṣeré wọn, ìjọba wọn ló ń ṣe ti bí lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ní Joburg ní kinní, wọ́n ń pa Nàìjíríà ní Pretoria, wọ́n ń para wọn lọ́hùn ni. Ẹ̀tí ń sìn báyìí, wọ́n tún ń bọ̀ ní province ibi tí mo wà ń sìn ní 1st of August. Wọ́n ti kọ lẹ́tà ẹ̀ káàkiri pé wọ́n ń bọ̀ ń bí. Now, pẹ̀lú gbogbo àwọn atrocity táwọn guys yìí commit, tó bá máa sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi, tó bá máa sọ̀rọ̀, wọ́n á ní Nàìjíríà. So tó bá ti lọ báyìí, tó bá pé Nàìjíríà ni ẹ ṣe rí ojú àwọn guys tó ń ta àmàlà, tí wọ́n ń ta àmàlà, tí wọ́n ń fọmọ́ ṣaṣẹ́wó, tí wọ́n ń foríṣiríṣi yẹn, ojú yẹn náà fi máa kó gbogbo wa pọ̀. Wọ́n á ní Nigerians ni wọ́n. Wọ́n á ní Nàìjíríà yọ Nàìjíríà, Nàìjíríà, ayé ẹni yẹn ti bàjẹ́ nìyẹn straight. So òun ni táìtù ètò yìí fi sọ wípé ìjẹ́ ọmọ Nàìjíríà wa sẹ́, àkóbá ńlá ló jẹ́ fún wa. Kíní funfun tó ń sọ ẹ̀ báyìí, mo láyé mi ìrírí láyé mi bíi pé kéèyàn orí TV ni mo ti ń rí, mi ò rí rí sójú bí eléyìí. Mi ò fojú kan rí. Ṣùgbọ́n sìn níbí báyìí ń sìn báyìí, tó bá máa pàlejò báyìí, wọ́n á pa gbogbo Nàìjíríà ni. Kò sí pé bóyá eléyìí o, pé ìwọ yìí o, ńbo ló ti wá, kí ni ẹ ní Nàìjíríà, kò sí yẹn. In fact, mo shock ńgbà tí wọ́n sọ pé ńgbà tí mo gbọ́ pé ọmọ Ìgbò kan, tí mo gbọ́ pé ọmọ Ìgbò kan ó fẹ́ lọ sí Pakistan, bóyá Pakistan ló fẹ́ wọlé sí, wọ́n béèrè lọ́wọ́ pé ibo ló ti wá. Ẹ gbọ́ eléyìí, ẹ gbọ́.
Nke a bụ mmadụ ike eziokwu ka eziokwu ka m na-ekwu.
Mo shock pé
How can somebody? This is my hotel reservation. I signed, everything is complete. Everything is complete. Give me the reason why I should go back. No single reason, just to go back like that. They just make call. Ask me which tribe am I from. I say Igbo. They say they will not let me in. Huh? Huh? Look at the boys, because we are Igbos. That's why they are treating us like that.
Ṣé ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ bẹ̀ yẹn? Mo shock pé ṣé pé Yorùbá Nation, ṣé kìí ṣe pé Yorùbá Nation ti àwọn dádì wa ti ṣiṣẹ́ dé ọ̀dọ̀ àwọn Pakistan? Ṣé kìí ṣe pé bá Professor Banji Akíntóyè àbólóyè àbí àwọn àgbààgbà kan? Torí mo gbọ́ wọ́n sọ pé àwọn ìlú kan ti dá wa mọ̀. Bẹ́ẹ̀ èmi náà ò láǹfààní láti máa béèrè pé dádì mi, dádì mi, àwọn ìlú wo ló ti dá wa mọ̀? Mi ò láǹfààní láti máa béèrè yẹn, ṣùgbọ́n mo gbọ́ pé àwọn ìlú kan ti ń dá wa mọ̀, tí wọ́n ti ń mọ̀ pé nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn o, a yàtọ̀. Then àwa Yorùbá o, gbogbo nǹkan wọ̀nyẹn tán bá tiẹ̀ máa rí nínú wa, á jẹ́ pé ìyẹn ń ṣiṣẹ́ fáwọn ẹ̀yà tá à ń sọ̀rọ̀ yìí ni. Tá a bá máa rí nínú wa, á jẹ́ pé ìyẹn ń ṣiṣẹ́ fún àwọn ẹ̀yà tá à ń sọ̀rọ̀ yìí ni. Ó ti yé? So mo wá sọ pé ṣé wọ́n ti dá wa, wọ́n ti dá mọ̀ ni? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀yà wo ló jẹ́nu Nàìjíríà? Ó ní Ìgbò ni. Immediately yẹn wọ́n lẹ́nu yẹn gbé fóònù, ó dẹ̀ pè pé báyìí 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 ni o. Ẹnì yẹn wá sọ pé má jò ó wọlé o. Ẹgbọ́n nǹkan tó sọ, ó lóun ti hotel reservation, ibi tó máa dé sí, ibi tó máa ṣe gbá, tó máa ṣàwo. Ó ti yé pé òun ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀, pé kò sí nǹkan kan tó kù ju pé kó kọ̀ wọlé. Ó ti travel, ó ti gbé flight láti Nàìjíríà, ó ti wọbẹ̀ o, kókò pass out, kó jáde sílùú ni o. Wọ́n ní kò gbọdọ̀ wọlé, pé ibo ló ti, ó ní Ìgbò lòun, kò gbọdọ̀ wọlé. Wọ́n dá padà. Ǹjẹ́ tí wàá mọ nǹkan tí àwọn ẹ̀yà tá à ń sọ̀rọ̀ yìí máa ń ṣe? Àwọn ìlú kan ti wà tó yẹ pé wọ́n ti mọ̀ wọ́n, wọ́n wá fi orúkọ Yorùbá, wọ́n á fi síwájú orúkọ wọn, wọ́n á mix ẹ̀, wọ́n á mix ẹ̀. Ó ti yé? Tó bá ti wá wọlé tán, iṣẹ́ bó ṣe look tẹ́lẹ̀ á wá yàtọ̀, á wá different. Wọ́n á wá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Wọ́n á lo orúkọ Yorùbá, wọ́n mix ẹ̀ mọ́ orúkọ wọn, wọ́n á fi wọlé, torí wọ́n mọ̀ pé ní gbogbo ẹ̀yà lágbàáyé, Yorùbá, respect yẹn sì wà fún wa o. Ṣùgbọ́n orúkọ Nàìjíríà tá à ń jẹ́ yìí, àbùkù ńlá ló ń jẹ́ fáwọn ọmọ aládé. Ẹ̀gbin àti àbùkù ńlá ló jẹ́ fún wa ní orúkọ Nàìjíríà tó fi ń pe gbogbo wa yẹn. The same ẹ̀yà yìí náà ni wọ́n ń gbalẹ̀ gbalé gba gbogbo nǹkan ní ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn. The same ẹ̀yà ẹyọ kan yìí, the same ẹ̀yà yẹn náà ló wọ Ghana ń sìn, tó lóun fẹ́ kọ́ gbogbo orílẹ̀, òun fẹ́ kọ́ orílẹ̀-èdè síbẹ̀. The same ẹ̀yà ẹyọ kan yẹn náà ló wọ Ghana tó lóun fẹ́ ṣe kí ni, òun fẹ́ kọ́ orílẹ̀-èdè síbẹ̀. The same ẹ̀yà ẹyọ kan yẹn náà làwọn ará Ghana ń bájà, ṣùgbọ́n ń ṣe báyìí, wọ́n ti yí sí Nàìjíríà must kí ni, Nàìjíríà must go. Ẹ já gbọ́ nǹkan tí arákùnrin tún sọ nípa Nàìjíríà. Ẹ já tún gbọ́ nípa àwọn tá à ń sọ̀rọ̀ yìí.
Nke a bụ mmadụ ike eziokwu ka nna.
Ẹ já tún gbọ́.
Nigeria is not one. Nigeria is the most divided country in the whole world. It's different, different mentality.
This is really heartbreaking.
And this thing, Burkina Faso.
They went to party to celebrate with somebody, and who knows who poisoned the party food.
Africa belongs to South African. I hate foreigner. I hate
This one is mass.
Africa belongs.
Not this one. Ẹ jọ̀ọ́, mo jọ ń lòdì lọ́wọ́ ni o.
This is
Bọ̀.
Africa belongs
Nigeria is not one. Nigeria is the most divided country in the whole world.
Okay.
It's different, different mentality. And this thing, Burkina Faso, they came, they are not Nigeria. Togo, they came, they are not Nigeria. Niger, they came, they are not Nigeria. Some part of Israel, they came, they are not Nigeria. I don't know. Even fallen angels, they came down. Sea, people were in the sea, Mami water, they came down. Everybody, even some angels, fallen angels who are in the pit of hell, dragons, all of them came together. They said they are not Nigerians. Look, I'm telling you, many people have been messaging me and like, Christ in me, what has Igbo done to you? No, I have no problem with Igbo. Look, I'm fueling this energy. Why? Because Nigeria, Nigeria. Why will you leave your country? You will come to another person's country to destroy the land. Fraud, crime, stealing, killing, raping, bad, bad things every day. Look, the level of crime in this country, Nigeria.
If you want to rate it from 1 to 10, Nigeria has taken 7. Maybe other country 2. Maybe Ghana 1. Why? It's too much, bro. I'm serious. Forget it. Do you know what's paining me? Do you know what's paining me? Yes, I'm in pain. Do you know why? You said you are the king of the Igbos because you have rejected the other Nigeria. You say you don't need them. That's tribalism that will kill you and your head. You said that only people that you want to rule in Ghana, you want to advise, you want to show them the way, you want to create a good name for them is Igbo. So you don't care about the other ones. The other one, even if they are dying, even if they are treating them bad, they have nobody to complain to. But Igbos, they can come to you. No problem. We accept that one. Okay, if you see the percent of people who are living in Ghana here, rate it 1 to 10, the Nigerians who are living in Ghana. Igbo, I give them 6. I have even reduced it. Let me not come and put number. Somebody will be like, hey. Okay, Igbo, I give them 6. Then the other state, I give them 4. Okay, the level of crime. Your sons, they are also part, the Igbo children, they also commit crime. Is it only other state that commit crime that are Nigeria? Because the level of crime rate in Ghana, Nigeria is the king. They are known for that. When it comes to stealing, frauding, kidnapping, rituals, they are known for that. That is what we have been suffering for years. So, how have you come outside and give a public speech? Because we don't know you. You just came out from nowhere. We just all of a sudden we begin to hear you because you have broken the law of the land. And your matter has come to our table. Because for all those years, nobody know you to come and blog you, to come and talk about you. But you have transgressed. You don't give speech about all those things. Okay, your sons who have been stealing. I heard this news that he went to tell them that and whenever a Nigeria person thief, they should not mention their country. They should just talk about. Well, I'm researching on that one. I will bring that one in. Yes, you are. Yes, every day it is you who will bring here because you are the one who have transgressed. So this one is not about Igbo. No, it's not even about this man. I have never seen him before. I don't know him, but I research. I've been, look, it is you. You are the school that I'm schooling right now. I did not go to university, so you are my university right now. Look at it. You are my university. We don't have job. This is our job. Yes, you see it. So how have you been giving them advice? Because you could have been advising at least the Nigerians, you know, because when it comes to illegal activities, it is Nigeria. But how have you been solving the problem? Because all those chiefs that you put in different, different cabinets, in different, different regions, I don't know what they are doing. Or is it only money they are just fetching to you? No, let's be sincere. You know, I've been warning you. Look, if you are watching me and you did not drop emotion aside, you will die early. I pity your life. You will not end well because emotion will not take you to anywhere. It has nothing to contribute to what we are doing here. Emotion and hey, Igbo is talking about Igbo. If Igbo sin, we should not talk about it? Because they are known in building kingdom in countries. Eh? How many kingdom have you seen that other states are building? Okay, somebody from, I don't know about any other state, but I will talk about my state. You will see that somebody will go to, let me say, I don't know. I don't really know. I don't care to know about king. That's not my mission. I'm not a king person. What I care to know about is that Nigeria youth who are committing crime in this Ghana, if you people did not stop. Ghanaians, I've already told you people. You people should use this man as a scapegoat so that the other ones, they will learn. Do you know what we have suffered for years? It's difficult for person to trust you because of the name Nigeria. The havoc that this... Look, even if I insult you now, it's not, forget, don't take it oh. It is what is in me. It is the pain that Nigerians, I will not call my brothers, because Fulani S-men came and joined themselves together. They said they are my brother. Some people from Niger, they came and joined themselves together. They said they are my brother. Some people from different, different countries, different, different continents. Some people from Pluto, some people from Jupiter, some people from another world. They came and joined themselves together and they form one country. The psychology of this one is different. This one will come and say they are Biafra. This one will come and say they are Fulani. This one will come and say they are the Niger. The other day they were saying Buhari is in Niger, it's no longer in Nigeria. When he was campaigning, why did these people tell us like that? I don't just know. Nigeria, why? Right now, there is no name for Nigeria. No name. No name for him. Nigeria is gone and dead. RIP, they have buried him long ago. So the living name, Ghana. That's the next goal. That's the next. Ha! No, Ghanaian, see me, I'm saying this one. Oh, I'm tired. Oh.
I'm tired. I'm tired. I'm sick. Because we have been like, God, when are you going to answer our prayer? Because we will know that we will not put our hand in illegal things. We will go and use our hand to go outside and work. And when we are working, they will be the one who will be laughing at us. As if there is no future for us. There is no hope for us. Everybody should be committing crime. Just the way you people are committing crime. Everybody should be committing crime. Ha! Look, from today onward, I want to see changes. I want to see changes. Because the video that they send to me every day, my brothers who are stealing, I'm tired. I'm tired. I don't want to see any video anymore. So if this situation over and I'm still seeing all those videos of all those riffraff are still stealing, and we know that they did not do anything to this man. So they will just leave him like that. Or another, don't worry. If you
Ẹ̀yin èèyàn mi, ọmọ Ghana nìyẹn o. Ẹ̀rí bó ṣe sọ oríkì Nàìjíríà, ẹ̀rí bó ṣe kí oríkì Nàìjíríà. Gbogbo nǹkan tí arákùnrin sọ, ṣé irọ́ ló fi pa ni? Tí Togo bá wá, ṣé kò ní di Nàìjíríà citizen ni? Ṣé tí Cameroon bá dé, kódà wọ́n á tún bá wa gbé igbá òṣèlú? Ẹ tí Afghanistan bá dé, alọ́mọ Nàìjíríà lòun. Fúlàní, Haúsá, Yorùbá, Ìgbò ní tẹ́lẹ̀, Fúlàní wọlé, wọ́n di brọ́dà wa. Àwọn ló ń pa everybody léde tó fẹ́ gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa báyìí. Ṣé gbogbo nǹkan tí arákùnrin sọ tó fi parọ́? Ẹ àwọn ẹ̀yà kan nìyẹn o, àwọn ẹ̀yà kan nìyẹn o, àwọn ẹ̀yà yẹn nìyẹn o. Kò dẹ̀ síbi tí wọ́n dé tí wọ́n ti mọ̀ wọ́n. Kò síbi tí wọ́n dé tí wọ́n ti ṣó ara wọn pé àwọn rèé o. Kò síbi tó kò sí bísínẹ́sì yẹn tó burú jáì, ibẹ̀ lẹ ti máa rí wọn. Àwọn ẹ̀yà yẹn nìyẹn o. Ìdí nìyí ẹ̀yin bàbá wa, ìdí nìyí ẹ̀yin politician wa, ìdí nìyí ẹ̀yin ọlọ́lá ìlú wa, ẹ̀yin ọmọ Yorùbá, tá a fi ń pariwo pé ẹ bá wa pín orílẹ̀-èdè yìí.